YouTube channel. Adébímpé o, adarí Iya Ara mi o. Adébímpé o, adarí Iya Ara mi o. Orí adé, issue and analysis. Àlejò tá a bá gbé wá náà máa jóyè gbogbo wa. Shed light on political matters, education and entertainment, fashion and religion. Ìmọ̀ tó kún rẹ́rẹ́ on culture and tradition. A máa gbádùn ara wa pẹ̀lú Adébímpé Adéníran o. Adarí ń bẹ ní ìkàlẹ̀ o. Ẹ wo, no be ṣeré ṣeré lọ́sẹ̀ yìí o. Iya Ara TV on YouTube channel. Adébímpé o, adarí Iya Ara mi o. Adébímpé o, adarí Iya Ara mi o. Ǹlẹ́ o, olórí náà rè o, Adébímpé Adéníran, aya adarí lónìí tèmi o. Àwùjọ obìnrin, gbogbo obìnrin, ó yẹ ká lè mẹ̀tọ́ wa o. Highly educative program ṣe fún ṣáàlẹ̀ fẹ́ máa wò. Adarí mi, Ìyá Àràdé o, máa bá ètò rẹ̀ lọ. Adébímpé adarí mi o, Ìyá Àrà, máa bá ètò rẹ̀ lọ. Ẹni bá ní ọmọ àràjò lónìí dé bá tó bá lọ sájò kó kéré ọjà wálé, Ìyá Àrà mi o. Adébímpé o, adarí Iya Ara mi o.
It's Melody Songs.
Iya Ara TV on YouTube channel. Adébímpé o, adarí Iya Ara mi o. Adébímpé o, adarí Iya Ara mi o. Orí adé, issue and analysis. Àlejò tá a bá gbé wá náà máa jóyè gbogbo wa. Shed light on political matters, education and entertainment, fashion and religion. Ìmọ̀ tó kún rẹ́rẹ́ on culture and tradition. A máa gbádùn ara wa pẹ̀lú Adébímpé Adéníran o. Adarí ń bẹ ní ìkàlẹ̀ o. Ẹ wo, no be ṣeré ṣeré lọ́sẹ̀ yìí o. Iya Ara TV on YouTube channel. Adébímpé o, adarí Iya Ara mi o. Adébímpé o, adarí Iya Ara mi o. Ǹlẹ́ o, olórí náà rè o, Adébímpé Adéníran, aya adarí lónìí tèmi o. Àwùjọ obìnrin, gbogbo obìnrin, ó yẹ ká lè mẹ̀tọ́ wa o. Highly educative program ṣe fún ṣáàlẹ̀ fẹ́ máa wò. Adarí mi, Ìyá Àràdé o, máa bá ètò rẹ̀ lọ. Adébímpé adarí mi o, Ìyá Àrà, máa bá ètò rẹ̀ lọ. Ẹni bá ní ọmọ àràjò lónìí dé bá tó bá lọ sájò kó kéré ọjà wálé, Ìyá Àrà mi o. Adébímpé o, adarí Iya Ara mi o. Adébímpé o, adarí Iya Ara mi o.
Mo kí yín, ẹ tún kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò. Mo kí gbogbo ẹ̀yin tí Amẹ́ríkà ń bí o. Happy Labour's Day, a kú àyájọ́ ọjọ́ àwọn òṣìṣẹ́. Ṣàlàáfíà ni, ṣe dáadáa ni ní orílẹ̀-èdè wa Nàìjíríà? A kú àṣálẹ́ tòní. Lénìí a ní dènà pẹnu. Nǹkan tó jọ dé bá wa la jọ fẹ́ sọ. Ọ̀pọ̀lọpọ̀ á ní àwọn tó wà ní ilẹ̀ òkèèrè lọ́hùn-ún kò kàn wọ́n. Bẹ́ẹ̀ lẹ mọ̀ pé àwọn gan ló kàn jù, torí pé kí ni, ọjà kan náà la jọ ń ná, ọ̀nà ló kàn jọ jìnnà síra wọn. Lẹ́nu ọjọ́ mẹ́ta kan ni wọ́n tún ní wọ́n fi owó kún owó epo. Kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ pé wọ́n fowó kún owó epo. Ọjọ́ táláyé ti dáyé, wọn á fowó kún owó epo. Ṣùgbọ́n nǹkan kan ló máa wá ń rú wa lójú. Tí wọ́n bá ti wá fi owó kún owó epo, ọ̀pọ̀lọpọ̀ wa, bóyá torí òṣèlú àbí torí ìfẹ́ tá a ní síjọba tó wà lóde, à bẹ̀rẹ̀ sí ní fi owó tiwa, a fi máa wé owó ilẹ̀ òkèèrè. A lè fi wé pounds, a lè fi wé dollar, a lè fi wé euro pé iye báyìí ni wọ́n ń ta epo. Á wá gbé gègé lé pé nílẹ̀ Amẹ́ríkà, $2 six kìíní kan ní epo, $1 plus ní epo. Ṣùgbọ́n ìjà wa ti wá jókòó ká wò dáadáa wípé ṣé bí ìgbé ayé tí wọ́n ṣe rí ni ìgbé ayé tiwa ṣe rí ní ilẹ̀ Nàìjíríà lọ́dọ̀ tiwa ń bí? Irú àfiwé wo ni eléyìí tá à ń ṣe yìí? Òun náà ni àwọn àlejò wa náà máa yànnàná lọ́sàn-án tòní. Báwo ló ṣe jẹ́ tó jẹ́ pé a máa fi gbogbo ẹ̀ wéra wọn? A fi ọ̀rọ̀ iná wéra, a fọ̀rọ̀ omi wéra, a fi ọ̀rọ̀ bí wọ́n ṣe ń tọ́jú àwọn arúgbó, àwọn tí wọ́n ti fẹ̀yìntì lẹ́nu ìkọ́ṣẹ́. Ètò ẹ̀kọ́ wà ńbẹ̀ o, ètò ìlera, mo tún gbọ́n sí wọn dàpọ̀ àwọn dókítà fẹ́ bí wọ́n ti daṣẹ́ làbọ̀ fẹ́ daṣẹ́ sílẹ̀. Gbogbo àwọn eléyìí ni ó jẹ́ wípé a jọ máa gbéyẹ̀wò lọ́sàn-án tòní. Àti pé COVID-19 bàràbàrà báyìí ẹ̀ṣẹ̀ ń kúrò lára àwọn èèyàn, a ṣẹ̀ṣẹ̀ ń padà bọ̀ sípò ní àsìkò yẹn gangan ni wọ́n tún wá fi owó kún owó epo. Òun náà lè, àwọn èèyàn náà lè rí àwọn nǹkan míì sọ àbí méjì. A máa tẹ̀síwájú, àwọn àlejò wa wọ́n ti ń wọlé bọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan.
It's Melody Songs.
Iya Ara TV on YouTube channel. Adébímpé o, adarí Ìyá Ara mi o. Adébímpé o, adarí Ìyá Ara mi o. Orí adé, issue and analysis. Àlejò tá a bá gbé wá náà máa jóyè gbogbo wa. Shed light on political matters, education and entertainment, fashion and religion. Ìmọ̀ tó kún rẹ́rẹ́ on culture and tradition. A máa gbádùn ara wa pẹ̀lú Adébímpé Adéníran o. Adarí ń bẹ ní ìkàlẹ̀ o. Ẹ wo, no be ṣeré ṣeré lọ́sẹ̀ yìí o. Iya Ara TV on YouTube channel. Adébímpé o, adarí Ìyá Ara mi o. Adébímpé o, adarí Ìyá Ara mi o. Ǹlẹ́ o, olórí náà rè o, Adébímpé Adéníran, aya adarí lónìí tèmi o. Adarí lónìí tèmi o. Àwùjọ obìnrin, gbogbo obìnrin, ó yẹ ká lè mẹ̀tọ́ wa o. Highly educative program ṣe bó ń ṣáàlẹ̀ fẹ́ máa wò. Adarí mi, Ìyá Àràdé o, máa bá ètò rẹ lọ. Adébímpé adarí mi o, Ìyá Àrà, máa bá ètò rẹ lọ. Ẹni bá ní ọmọ àràjò lónìí dé bá tó bá lọ sájò kó kéré ọjà wálé, Ìyá Ara mi o. Adébímpé o, adarí Ìyá Ara mi o. Adébímpé o, adarí Ìyá Ara mi o.
Padà sí orí ètò. Ah, Mr. Ademola Akinbola, you're welcome on board.
Thank you, my sister.
Ṣé wà?
Thank you for having me here today. Good afternoon.
God bless you.
Amen.
Ah, tá bá wo aago sìn báyìí, ilé báyìí, good evening ní nílé o.
Bẹ́ẹ̀ni o, good evening o. Good evening to you all Nigerians. A kú dédé ìwòyí o.
Oh, thank you, ẹ ṣé gan ni o.
Thank
Ọ̀rọ̀ tó jọ kàn wá la fẹ́ sọ ní ṣókí ní pápápá.
Bẹ́ẹ̀ni.
Owó epo, ẹ rí i pé látìgbà tá a ti gbọ́njú náà ni ló ti máa ń wáyé bẹ́ẹ̀ yẹn, kì í ṣe pé ìjọba kan ló ṣẹ̀ṣẹ̀ wá jẹ́ bàbàrà pé wọ́n fi owó kún owó epo. Ṣùgbọ́n nǹkan kan ló máa ń ṣẹlẹ̀ tó bá ti wá fi owó kún owó epo. Bóyá òṣèlú ni o, bóyá ìfẹ́ tá a ní sí àwọn tó wà níjọba, àbí ṣé mo tún lè pè ní selfish interest, tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ máa ń fẹ́ fi wéra wọn wípé ṣebí iye báyìí náà ni àwọn ará ilẹ̀ Amẹ́ríkà ń repo, ṣebí iye báyìí ni ará London ń repo, ṣebí iye báyìí náà rà ní àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan. Ṣé ó yẹ kó, is it necessary to be comparing Nigeria with developed economies? Ṣó ǹjẹ́ àwa máa ń ṣe kinní kan, a máa ń, why do we ignore the aspect of social amenities? A ní mẹ́nu lọ síbẹ̀, a ní jà fún àwọn ẹ̀tọ́ tó yẹ ká jà fún. Ṣùgbọ́n tó bá ti owó epo báyìí, abẹ́ defense, unnecessary defense la máa put up on the social media. Ó dẹ̀ máa ń jẹ́ ẹ̀dùn ọkàn fún mi pé púpọ̀ nínú àwọn tó ń ṣe léyìí náà ń gbé nílùú òyìnbó.
Bẹ́ẹ̀ni.
Ó ní ẹ̀sìn 24/7 electricity, 24/7.
Yeah, absolutely.
You get home anytime, you shower, you can program yourself.
You can plan yourself.
Ẹni gbogbo àná rẹ̀ bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Nílùú tá a wà yìí, o lè ní tó bá Google bí kan tó fẹ́ lọ sìn, bí last week mo fẹ́ ra nǹkan, mo wá Google bí tí mo ti lè rí tó wà òkè, bí like an hour's drive from my, but ẹ kò ní ròyìn lójú. Torí ẹ̀ mọ̀ pé ọ̀nà tẹ́ máa gbà ẹ 1 hour yẹn, it will be a smooth ride.
Kò sí traffic. Yes, very predictable. Kò sí traffic ranu kan, kò sí pothole, kò sí checkpoint, all those things.
So why do we always want to jump into the conclusion that iye báyìí náà rẹ̀ pé omi, why, ah, kí ló ṣe àwa èèyàn gan-an?
Kò sí basis fún comparison rárá at all. It's not an issue because you can't compare apple with oranges. Okay? Nigeria, we are endowed with resources. Oil is one of the resources that we are endowed with. Nílùú èbó, most of them, they don't have the resources we have. So tépo bá wọ́n níbí báyìí, for instance, or tó bá wọ́n UK, it's as a result of the fact that, okay, àwọn gan, they are not producing it lọ títí in large quantity. So people will now say, "Ah, but Nigeria, but I'm producing epo, why tó ṣe wọ́n?" Ó wọ́n because we are not refining. We import fuel in Nigeria. That's what ṣe wọ́n. Ká ní pé à ń refine, we have four refineries in Port Harcourt, Kaduna, Warri. If they are working to full capacity, we have no business importing fuel. Tá a bá dẹ̀ import fuel, price yẹn á lọlẹ̀, but we're importing fuel. The refineries have refused to work despite billions of dollars that have been invested over the years. So refineries yẹn ò ṣiṣẹ́. Then also there's the issue of the foreign exchange rate. Everything is in dollars. So when you import, by the time about of Nigeria, it becomes so expensive that inevitably price yẹn á lọ òkè ni. So people should not compare developed societies with Nigeria. You may say, "Oh, ṣe báyìí àwọn èèyàn ló wà ńbẹ̀." A 40-year-old Nigerian will not behave the same way like a 40-year-old American. Why? They have different orientation. Àwọn tí culture wa, the political culture in Nigeria is corruption centered.
Oh.
Nígbà tí wọ́n ti bí wa láti bí wà tó bá yẹ pé wọ́n bí yàn sínú corruption ni. So an average politician going to public office has that at the back of his mind: I'm going to also eat my own piece of the cake. So if you look at it from that angle of human beings, where we behave differently. The leader of a Nigerian state, whatever state, will not behave the way his counterpart in US will behave. And also in a rí fídíò kan náà, senators wa tó ń fi wristwatch, tó ń display wealth. You won't find that here. You won't find that here. And èló ni gbogbo owó náà? So things like that, òun la máa ń gbé wọ governance, òun ló affect wa in all areas. And tí bá dé wo àwọn ọmọ kéékèèké ń sìn gan, the culture that they have been brought up with is the culture of greed and corruption.
So how can you be comparing developed countries? It's not as if pé kò sí ṣe níbẹ̀ náà, ó wà, but there are laws and the laws are being enforced. Nigeria too, there are laws, but the laws are not being enforced. Everybody, I mean, the easiest thing to do in Nigeria is to disobey the law and get away with it. It's so easy, but kò easy níbí báyìí. So these are the factors that come into consideration in developing the society. In terms of social amenities, ó wà níbí báyìí. Government níbí báyìí, they invest in the people. Okay? They invest in the people. They make sure they give you everything you need to be comfortable.
So you don't have an option than to pay your bills.
So you pay your tax. In Ireland, Ireland is a country of less than 4.9 million people.
O gbọ́dọ̀ pay.
In Ireland, tax ló fi ń gbéra, kò sí nǹkan tán níbẹ̀ yẹn. Tax ló fi ń gbéra níbẹ̀ yẹn. There was a year that a particular county, like a local government, that make €2 billion from parking charges. Go park. Èyí táwọn èèyàn máa park yẹn ní àwọn Nàìjíríà yẹn. You can't do that here. So they make money from all angles and they are doing what? They are investing the money to the society. Gbogbo owó tiwa, àwọn kan ló ń kó lọ náà. Àwọn kan ló ń kó lọ. It's unfortunate pé wọ́n increase price owó epo, but the truth is that it is inevitable. Nigeria is broke. The truth is Nigeria lówó, a kàn máa ń fipá lówó ni. We have the potential to be wealthy as a nation, but we are not wealthy because of corruption. So gbogbo yàrá yòlò tá à ń ṣe, we need to stop it. Apart from pé this year alone now, I can count about seven things tó ti happen sáwọn èèyàn tó jẹ́ pé ó ń create hardship. There is the issue of devaluation of the naira nsìnyí. Naira to a dollar is about 460, 470. As at March, April, it was 350.
Very sad.
Tariff for electricity has been increased. Stamp duty has been introduced. Fuel price increase ṣẹlẹ̀. VAT has moved from 5% to 7.5%. Interest on savings also were reduced. So the one for the bank in saying the interest you get has gone down to maybe like 1.5%. Okay, because the cost of funds ó ti lọ òkè, banks cannot afford to pay. Okay, then the issue of public transport náà ti increase láti gba COVID, that has gone up. Inflation now is in double digits, about 13% inflation see. Okay, and of course there is increase in government borrowing. We keep borrowing money from China. So Nigeria is broke. That's the truth. We are broke.
So what's the way out? Kí lẹ fi ìpò lè ṣẹlẹ̀ báyìí?
Fine.
Nigeria is broke. Wọ́n fọwọ́ kọ́wọ́. Ẹ ṣé àwọn tí wọn ò gbowó oṣù. Pensioners, ẹ̀yẹ worú ìlú yìí. Mo fẹ́ sọ fún yín pé tẹ bá ń drive lọ títì, ẹ kàn máa wẹ̀gbẹ́ yín kọ̀ọ̀kan. The best cars, the most beautiful vehicles tẹ máa rí, àwọn arúgbó ló máa wà.
Of course.
Báwo pé àwọn bàbá tó ti rún fún wa, beautiful car, expensive cars, torí pé kí ni? Pension wọn wọlé déédéé.
Ó wọlé déédéé.
Wọn á rọra máa yọ ni.
That is it. What government needs to do, ẹ lè fi ara ní àwọn commoners nìkan Nàìjíríà. Gbogbo wa gbọ́dọ̀ partake if we want to go on austerity measure, everybody, including governors. So I expect government to cut down on public expenditure. Oye tá à ń ná lórí àwọn politicians ó ti pọ̀ jù.
Ah.
The democracy we are practicing in Nigeria is stupidly expensive. US bí where we are copying their democracy, they don't spend the way we spend money in Nigeria. You have a minister, minister yẹn á ní PA, PA, SA á ní PA, PA, we just long list of political non-entities doing nothing.
Mi ò rí Gómìnà state rí. Mi ò rí
So we need to scale down. We need to scale down on the amount we are spending to service our democracy. Then, Senate, the National Assembly, we must cut down on their allowances because gbogbo nǹkan tá a kà á lẹ́yìn sí yìí, àwọn poor people ló máa affect jù. Government officials, they will continue to live in free house. They will continue to ride in free cars. Their vehicles will be fueled by government. They will eat. So government itself needs to show example. Buhari all the way down. They must come and tell us that, look, we are taking 50% reduction in our salary. National Assembly, they must cut everything 50% down to the state, down to local government. So then wastage is pọ̀ jù. We waste money in Nigeria. We waste money in Nigeria. A new governor comes in, ó máa change gbogbo mọ́tò yẹn ní Lexus Jeep tuntun ló máa rà for everybody. You see a governor buying vehicles for traditional rulers. Owó ìjọba ni. So if we can It's just the culture of wastage.
Fún kí ni? Fún kí ni?
Then leakages ti pọ̀ jù. There are leakages. The way people steal money in Nigeria is amazing. Okay, it's amazing. Tí public sector salary sọ because they are in government. Èyí tó wà fún private sector gan-an kò ń ṣe kékeré. The corruption in the private sector in Nigeria is huge. So there are too many leakages.
The constitution of Nigeria must be dismantled. We need a new constitution because this constitution is zero. Kò pay wa rárá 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 rárá. And unfortunately, àwọn tó máa pass òfin tá fi máa amend ẹ̀, àwọn náà benefit from the constitution. So they will never agree to amend the constitution. Okay.
So we're in a fix.
We are in the fix. We are in the fix, really. So what we are doing today, pẹ̀lú gbogbo wa increasing, these are things that should have been done long time ago. I will remind you, when Buhari first came in 1994, he introduced a lot of tough measures, war against indiscipline, counter, àwọn ẹgbẹ́ ṣe complain, eléyìí ti le jù.
1984.
1984, yes. IBB came in August 1985 with his smile and say, ah, he canceled everything Buhari did. A year later, IBB himself introduced SAP, Structural Adjustment Program.
Program.
Don't forget that before Shagari left, ní austerity measures ti bẹ̀rẹ̀. Nigeria ti bẹ̀rẹ̀ sí broke láti 1982. Ìgbà ẹni Umaru Dikko sọ pé kí ni problem wa pé ṣe bí àti máa jẹun ní dustbin. You remember? So these problems have been there over the years. Tá kàn ń bò, tá ń bò, tá ń bò. So now kò ṣeé bò mọ́, kò ṣeé bò mọ́ sí yìí now because epo tá a gbójúlé gan-an, we are not making much money. That's another area. So the investment we have made in agric and manufacturing, it will take time to begin to yield results. It will take time. So we are diversifying, fine, but this government may not be the one that will yield, I mean, that will reap the result. If we do it very well in the next 5 years, we begin to see results. But for now, tough times. We are in tough times in Nigeria, and we can't escape it, unfortunately.
Ah, that is very sad. So which means sentiment apart, we should just do away with our political differences for now. Nǹkan tí mò ń tà láti wò nìyẹn. That this regime
PDP issue.
Bẹ́ẹ̀ ni pé ìjọba ilé tún fi owó kún owó epo yẹn, kì í ṣe pé bóyá wọ́n ṣe nǹkan tó burú àbí nǹkan tẹ́ ń tà láti sọ nìyẹn.
Ṣẹ́rí, kan tó débẹ̀ 2015, olóṣèlú, they will always promise you heaven and earth. Mi ò rò bọ́n realize how terrible the situation was, because I don't think anybody will realize the mess tí Nigeria. Don't forget that before Jonathan left, government was borrowing money to pay salaries. Have you forgotten? Government was paying money. It was Buhari that came and bailed out from states. Almost 28 states could not pay salaries. So these problems, they've always been there. But it's like èèyàn tó ní cancer tó yẹ kó lọ fún surgery tó ń lo Panadol. So the Panadol will suppress the pain, but the tumor will be growing under the. Nǹkan tó ń Nigeria nìyẹn. Nǹkan tó ń Nigeria nìyẹn. It's unfortunate. I'm not happy because I know what it means. The multiplier effect of this fuel price increase, you know the effect. Ó máa affect owó oúnjẹ, ó máa affect owó ilé, ó máa affect transport, ó máa affect everything. Meanwhile, salary àwọn èèyàn increase.
That's The problem.
So it's sad. Yes, it's sad. But the truth is that we have to do what we have to do. Now, our prayer will be that let government begin to do the right thing so that sacrifice àwọn èèyàn yìí, it will not end in vain. It will be so unfortunate if people suffer so much and they don't see the result. And what the result they want to see? Good health, good road, electricity, decent life. That is it. So if we are able to do the right thing as a country, this suffering will go away, and I mean the era of prosperity will come back. Hopefully, hopefully. Because country won't go to recession. Even US, but they will make sure they do the right thing so that they can bounce back.
So ó ní ò ṣe kí wà too obvious tí wọ́n bá ṣẹlẹ̀. But ẹ ti sọ ń pa àwọn ìjọba ń sìn, they should cut cost, reduce ẹlòmíì báyìí, House of Assembly member ní state lásán, á ní PA kìíní kan, PA ìgbà, PA àwo, á dẹ̀ place gbogbo wọn salary. Kí ló ṣẹlẹ̀?
Exactly. Then even we, sorry, even we tá in government, Nigeria, Àti like imported things jù.
Nǹkan tí mo fẹ́ sọ gan nìyẹn. Àwa gan kọ́.
We should reduce our craze for imported items. Let me tell you, simple simple economics ni exchange rate kò ń ṣe magic.
Bẹ́ẹ̀ni.
A nation that does not produce for export will not earn foreign exchange. When you don't earn foreign exchange, you put pressure on your currency. So we don't have enough dollar in the foreign reserve. So as a people ourselves, à ń lọ Dubai lọ ṣe birthday yẹn, ẹ jẹ́ kó stop. Ẹ jẹ́ kó stop. Ṣé bó o ti mọ ẹlẹ́wà ṣàpọ́n?
Ẹ jẹ́ kó stop. We are wasteful as a people. We are wasteful. Government is wasteful. Ṣé mọ̀? So we too, we should cut our coat according to our size, not our clothes. Àwọn àṣẹ sọ, a lot of things need to change. A lot of things need to change. I mean, èèyàn kan ní mọ́tò mẹ́ta mẹ́rin. I mean, what is the meaning of all that? Ilé mẹ́ta mẹ́rin, kí ló fi gbogbo ẹ̀ ṣe? It is a waste. Look at this place. You don't need to enter any rat race with anybody to live a good life. God, there's a commonwealth. Government, it's taking care of people.
Kò sẹ́ni tó fẹ́ bù, ta ló fẹ́ bùgá sí ń bíbà yìí?
No lè bùgá anybody.
Kò lè bùgá anybody. Tí bá ní mọ́tò oúnjẹ ẹ̀sìn, mo ti mọ bó ṣe jẹ́, mo mọ bó ṣe gbà. So there's no bùgá.
Yeah. So the average Nigerian also needs to calm down in terms of our taste for foreign goods. I mean, there are so many things that I have a shoe. Nigeria mo ti ra bàtà yẹn. Kò tí mo wọ̀ dé ní UK ní, ah, shoe yìí mà dáa gan-an bó mà ní Nigeria, wọn ò believe it. So there are so many good things in Nigeria we can patronize. So those are the things that we also can do ourselves. We okay, as people, let us reduce our craze for importation. Import, tí nǹkan bá ti jẹ́ imported, Nigerians will like it.
Àwọn like it.
Anything imported is better than anything that's made in Nigeria. China dẹ̀ ti wọ́n ti wọlé sí wa lára ń sìn. Big time. Everything is Chinese made in Nigeria now. Chinese phone ló pọ̀ jù ń sìn everywhere because it's affordable. It's affordable more than even what is produced in Nigeria. So we have a long way to go as a nation. My prayer is that tí Buhari bá kúrò ńbẹ̀, whoever is coming should continue giving with the policies that we need. Let there be sincerity, let there be transparency, let there be accountability. Who are very important gan. Otherwise, we will come back 5 years' time to still be complaining of the same thing.
So àwọn refineries wa, kí ló ń dá wọn dúró? But this government promised to do something about it.
Well, again, I think it has to do with the fact that corruption. Let me tell you that, do you know that there are some people in Nigeria who are benefiting from the fact because in Nigeria, that is their own business. That is their own source of income. That they don't jẹun seriously. Pé kò sí ní Nigeria is big business for them. So how can those people ever want power to be stable? The same thing with refineries. Some people import petroleum products. You've forgotten Aluko, Diezani, and all that. They make so much money importing fuel. So Nigeria is a cabal. It's a racket. Tó jẹ́ pé it takes someone who is very brave and courageous to dismantle that racket. Otherwise, gbàgbé ẹ̀. For everything to happen in Nigeria, táwọn sọ pé kò dáa kò dáa, some people are benefiting from it. Ẹ wọ́n banks. Imagine how banks charge you. They charge stamp duty, they charge COT, they for sending you SMS, even when you are not in Nigeria, you'll be seeing debit.
Àìmọye.
So
Wọ́n ní ká ti sọ ẹni tó yẹ pé iye kékeré kan ló dẹ̀ fi sínú àkáǹtì tó rọra fi ń yọ.
Account, exactly. So it's so unfortunate. So unfortunate. Yeah. So there's no basis for comparison, no. Kò sí nǹkan tá à ń compare rárá àtọ. Kó gbé ẹrù ẹ̀ ní. You can't begin to say US wọn or UK owó epo tán san kò pọ̀. Do you know how government is taking care of the people in several other ways? Do you know how the economy is performing? So they can afford to make it cheap or expensive. And don't forget, this is not a product that they have access to unlike Nigeria. So epo táwọn ń ṣe lọ́dọ̀ wa, because we can't refine, we export it. We go and refine it. Then we will now buy it at a higher price. We are stupid. As in, that's stupidity. Everything that look at all our fruits. Wọ́n á kó fruit, cashew, wọ́n á kó lọ sí abroad. Wọ́n á lọ process ẹ̀. Á di fruit, wọ́n á tún kó padà wá fún wa, àtúnṣe owó rẹpẹtẹ sórí ẹ̀. So what are you talking about? What are you talking about?
So we all have the fault. Gbogbo wa la lẹ́bi o, àtijọba àtàwọn èèyàn.
Everybody. Everybody. Àti government o, everybody.
Everybody
Everybody ló lẹ́bi. Absolutely. Everybody ló lẹ́bi.
So we're still expecting our other guests, but when that time, ẹ ká gba call there. Tẹ́ bá ń pè láti Nàìjíríà, ẹ kàn fi +1 224 539 5627, +1 224 539 5627. Ká kàn rọra divert, ó ní nǹkan tí mo this government, Mr. Ademola Akinbola, this Buhari regime, kí lẹ fi pé Lẹ́nu iṣẹ́ tí wọ́n débẹ̀ yìí, in the first tenure, they are always complaining, 16 years of PDP, 16 years of PDP. Ìyẹn tiẹ̀ ti lọlẹ̀ díẹ̀ báyìí ná. Kí lẹ rò pé ó ṣẹlẹ̀ báyìí? Níbo ni ẹ rò pọ́n bá kí ló àti gbọ́ pé corruption ni, but what is your advice to this present government láti rí i pé gbogbo àwọn nǹkan yìí, wọn ò ní dójú ti àwọn tí wọ́n tì wọ́n lẹ́yìn? Torí I know maybe you are one of the
Yes. I campaigned publicly for Buhari then because it was a better choice. We had two people. We had seen what Jonathan could do in 4 or 5 years, and we felt that èso ṣe tó pé ká try and me. And most of us were counting on Buhari's 1984 pedigree, that that government was very sincere. The government was very honest.
But remember, He was young back then. You remember?
Yes, he was young back then. But I think one thing we didn't realize ni pé a military government can get things done better than under a civilian government. Ẹ wo the eighth Senate. Ẹ wo etú tí Saraki fi ojú Buhari rí. A lot of things that he couldn't get done. So as head of state, they were able to get things done. Won't need anybody. But under democracy, you have to go through the process. Okay, the three arms of government, separation of powers, and all that. So I think the government hasn't done well, but they have not also done badly. Okay, maybe 40 to 45% score personally. In the area of security, they've done woefully. In the area of the economy, as we are seeing now, I mean, I believe that 5 years is enough for any serious government to begin to lay the foundation. Unfortunately, the government was living in self-denial. Okay, gbogbo ariwo tó gbé wọn wọlé yẹn, wọ́n yẹn ń pariwo PDP, PDP, PDP. As at the time tó yẹ kán settle down, kán bẹ̀rẹ̀ iṣẹ́ gidi, they were talking about PDP. Because this same country, unfortunately, I was among the people that went to Ojota in 2014 or so. Tá lọ protest against fuel subsidy.
Ẹ wà lára wọn.
I was, unfortunately, I was.
Ẹ dá wà protest báyìí.
The day I stopped going, the day I got there and I saw Wasiu and I saw musician playing, I told my friend, I said, "We have lost the battle." It was serious. The moment it became a jamboree, I knew that we had lost the battle. Okay.
Ẹ lọ tiẹ̀ gidi.
So yeah, government need to bring on board people who know about economic management. The Buhari cabinet, those managing the economic, they've not done well, unfortunately. There are people who can do better jobs. Buhari didn't choose a good cabinet. First time, second time, he doesn't have a good cabinet. Look around all the positions, all the positions. For each of the cabinet positions, there are people who can do the job better. But unfortunately, in politics, the best man doesn't get the job.
No.
It's usually recommendation. Oh, this person will sponsor election.
Compensation.
Compensation. That is it. That is it. So if right now he can reconstitute his cabinet, especially the economic management team, bring in people who can do the job, bring them in and give them free hand to do what they want to do. I think we begin to see changes with time. We to see changes with time. But until that is done, there's nothing. These things, they don't happen overnight. Ìlú èbó tó dáa, it kò happen overnight. Àwọn náà plan ẹ̀ ni. It's consistent, careful planning over a period of time. Yeah. So that's just it.
So All aspect of life báyìí ní Naija. Ó lágbára.
Oh, seriously, my sister.
Ṣé Health la fẹ́ sọ ni?
Seriously. I tell people, when you say Nigeria máa dáa, and I ask you how? How? Because until we begin to do what we need to do, then it is going to be a wishful thinking. And yet, hope is not lost. I'm not giving up on Nigeria. Nigeria yìí máa dáa, but that is when we start doing the right thing. Okay, àwọn tó ti jalè, tá a dẹ̀ mọ̀ pọ́n jalè, tán dẹ̀ ń rìn ìgboro títì kiri, kí la ṣe? Nothing. It will take us 4 or 5 years to prosecute one person. At the end of the day, ẹ fún ní bóyá 5 years imprisonment, ẹ fún ní 6 years imprisonment, á lo one year, ẹ release ẹ̀. Until we take drastic actions, On corruption, drastic action. Tó jẹ́ pé ó ti mọ̀ tó bá ti mú ẹ kó jalè báyìí, it's either you are going to life imprisonment, you forfeit all your assets up. I mean, something very drastic needs to be done. Honestly, very drastic needs to be done.
Okay, ẹ jẹ́ ká ní break díẹ̀, ká kàn mú omi, á padà.
Okay.
It's Melody Songs.
Iya Ara TV on YouTube channel. Adébímpé o, adarí Iya Ara mi o. Adébímpé o, adarí Iya Ara mi o. Orí adé, issue and analysis. Àlejò tá a bá gbé wá náà máa jóyè gbogbo wa. Shed light on political matters, education and entertainment.
Ó ga, mo rí pé a ti fẹ́ gba time púpọ̀ kẹ́kọ̀ọ́ ká lè release yín kẹ́ lè máa lọ tí.
Yeah, thank you, my sister. Ẹ ṣé gan ni.
Thanks so much. Even with the minute I spend, I know I really try.
Thank you. You are doing a good job. You are doing a very good job. Very proud of you.
Ẹ ṣé gan ni. So ẹ bá mi fáwọn èèyàn wa ládùúgbò o, àwọn èèyàn wa. Especially lórí social media. Ẹni báyìí máa ń pè fúnra wọn lórí ọ̀rọ̀ ní òṣèlú dé yìí.
Ah, no.
Ṣé pé
Àwọn olóṣèlú tẹ̀ ń búra nítorí ẹ̀yin, ǹjẹ́ ẹ̀yin mọ̀ pọ̀ rẹ̀ ni wọ́n? In public, wọ́n á búra wọn, but in private, they are the best of friends. They eat together, they share money together. Owó tó yẹ ká máa fi tójú ṣe, ká máa fi tọ́jú wa, wọ́n jọ ń pín ni. So don't lose your friendship or relationship because of any politician. Please, go what it. What it. Social media, you can disagree, but you don't have to abuse or insult people. Okay? Mind your language, choose your words carefully, because tó bá ti click send to the post báyìí, everybody ti rí nìyẹn.
Finally.
Okay. So má torí political argument kó o sọ pé wọ PDP ẹ̀ka APC kẹjà. After there is life after PDP, there's life after APC. So we should remain brothers and sisters. What we need as a country is to be united. At this point, in fact, tó bá jẹ́ bí country tó serious ni, there's nothing wrong in Buhari. If he sees anybody, even if he's in PDP, who can do the job, come on board. Let's rescue the ship together.
Ṣùgbọ́n wọ́n ní bolówó àwà táwọn ń ṣe wàhálà.
Exactly. Thank you so much.
Wọn náà ṣàmì o, Mr. Ademola Akinbola, briefly, ó dà pé ẹ ní media, ẹ jẹ́ káwọn èèyàn kàn mọ̀ yín briefly àti link news link yín.
Okay, well, I'm the publisher of an online magazine called The Podium Media. The Podium, www.thepodiummedia.com. Okay, it's a daily online newspaper. Lágbára Ọlọ́run, by October, we'll start the print edition. It will circulate all over the world. And I'm also a trainer. I'm a certified trainer. I'm a brand management expert. We do branding, anything that has to do with marketing and publicity for individuals and organizations. It's also what we do. Yeah. So I'm a journalist like Iya Ara.
Thank you very much.
Thank you, my sister.
Àkànní ká sílẹ̀ briefly ní kókó short.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o. I'll be glad to come back anytime later.
Anytime, yeah, very well, yeah. Happy holiday.
Thank you so Thank you.
Yeah.
God bless.
All right, bye. Yeah.
It's Melody Songs.
Iya Ara TV on YouTube channel. Adébímpé o, adarí Iya Ara mi o. Adébímpé o, adarí Iya Ara mi o. Orí adé, issue and analysis. Àlejò tá a bá gbé wá náà máa jóyè gbogbo wa. Shed light on political matters, education and entertainment.
Ní o máa ràjò lónìí dé bá tó bá lọ sájò kó kéré ọjà wálé ìyá ara mi o. Adébímpé o, adarí ìyá ara mi o. Adébímpé o, adarí ìyá ara mi o.
Adúpẹ́ lọ́wọ́ Mr. Ademola Akinbola. That was a very wonderful outing. God bless you. Akànní káwá ṣe lè. Alhaji Iman Adebowale, well, the program is about to end. Maybe you have one or two things to say concerning this. +1 224. The number is on the screen. Fáwọn èèyàn wa láti pè. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, ẹ ká pàdé ní ọjọ́ Sunday, 9 p.m. Nigerian time for our regular program. Thank you very much. God bless you.